الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, àyìn Ọlọ́run, àyìn lógo, agbétóbi fún Ọlọ́run ọba, ọba dẹ́dà, ọba tó ṣe ká ní pé gíga rẹ̀ kọjá ohun tí làákàyè ọpọlọ lè gbé lọ, ọba àṣọ, ọba àjíwonúkà, ọba tí ó padà ṣẹ́kù gbére, ọba tó ṣe ká ní pé ó dá ọmọ èdè ènìyàn ní àtàrà ìmọ̀jẹ́ kankan. Ìdí nìyẹn tó ṣe ká ní pé gbogbo ibi tí ọmọ èdè ní ó padà kángun sí, àìmọ̀jẹ́ kankan náà ló padà jẹ́ òpin ọmọ èdè ènìyàn. Ọba tí ò ní bẹ̀rẹ̀ dépò tí ó nópin. Àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí oore Ọlọ́run ọba tó hàn, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó pamọ́ lórí Ọlọ́run ọba, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Bí tí a ṣe wá kéré mọ́ la ṣe ṣọpẹ́ fún Ọlọ́run. Bí tí Ọlọ́run ọba dẹ́dà ṣe tóbi tó, kò sí nǹkan tó mọ o. Kọ́lọ́run jọ kó wọlé bí tó ṣe tóbi tó, kó gbọ́ ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́kẹ̀ṣọ́ Ọlọ́run ọba dẹ́dà. Báyìí náà ni a wá ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣáájú ẹ̀dá, Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sàhábà, rijalun hawla rasulillahi sallallahu alayhi wa sallam, àwọn ẹ̀kan ọkùnrin tó ṣe ká ní pé wọ́n rọ kíká ànábì sallallahu alayhi wa sallam, tí wọ́n dúró láti gba ikú ànábì kú. Ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìínà, àwọn tó ṣe ká ní pé wọ́n bá ànábì sallallahu alayhi wa sallam, wọn bá láyé, àmọ́ ṣùgbọ́n wọ́n bá wọn sọ̀hábà láyé. Àgbo ìmà tí ànábì sallallahu alayhi wa sallam tó kì í fáwọn sọ̀hábà, wọ́n padà bá, wọ́n padà mú, wọ́n sì yóò bá wọn. Ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba lérí wọn. Bákan náà, gbogbo ẹni tó ṣe ká ní pé ó fi ìlànà rẹ̀ fi jọ ìlànà àwọn ẹni ìṣíwájú yìí, Ọlọ́run má ṣàjẹ́ kí ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba kó kọ́lọ́n kárẹ̀ sí ọ̀dọ̀ tiẹ̀ náà. Àwa náà, Ọlọ́run ọba dẹ́dà tá a ní pé awàlẹ́ ìlànà Ọlọ́run wí, awàlẹ́ ìlànà Ànábì sallallahu alayhi wa sallam wí, Ọlọ́run ṣàjẹ́ kí á nípìn níbi ìkẹ́ẹ̀gẹ́ Ọlọ́run. Má jẹ́ kí ìkẹ́ẹ̀gẹ́ má jẹ́ ó fò wá dà, má ṣàjẹ́ ó lé wa bá. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́kànṣe Ọlọ́run ọba. Islam náà là ń ṣe yìí, Ọlọ́run a ti ń ṣe, Ọlọ́run má ṣàjẹ́ á tán lérí rẹ̀ o, má ṣàjẹ́ á tán lérí rẹ̀ o, má ṣàjẹ́ á tán lérí rẹ̀ o. Gbogbo orí tó padà ṣe fún wa, Ọlọ́run má jẹ́ á wọ́ ẹ̀sìn mi lọ́nà kó tó ṣe fún wa, má ṣàṣe fún wa nínú Ìsìlámù náà. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́kànṣe Ọlọ́run, kò wá jẹ́ kí a gbọ́ àgbọ́yé Ìsìlámù bí tó ṣe yẹ àti bí tó ṣe tó, bí tó ṣe tọ́, bí táwọn sàhábà, àwọn ẹni síwájú, àwọn sálàf sọ́ọ́lẹ̀, àwọn ẹni eré tí wọ́n ṣíwájú wa, bí wọ́n ṣe gbàgbọ́ yé Ìsìlámù. Ọlọ́run má ṣàjẹ́ káwa náà gbàgbọ́ yé Ìsìlámù bẹ́ẹ̀ o, káwa tán lórí rẹ̀ o. Nítorí pé ìjọ yóò tí ì lè ṣoríire, wọn àti lè bá wọn níbo táyọ̀, wọn àti lè bá wọn níbo térò, títí débi pé ihun tó jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú òun ló padà jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ títí wa náà. Naam, jàmá mùsùlùmí, èyí tí a padà sọ fún wa ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ni ahmiyatu dirasati al-arabiyya wa dawruha fi bina'i hayati Muslim. Ihun tí ó jẹ́ àkọlé ọ̀rọ̀ wa ti àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ni pàtàkì ẹ̀kọ́ Lárúbáwá, ẹ̀kọ́ Lárúbáwá, àti kí ni àǹfààní tó lè mú wá, àbí kí ni erípa tó lè mú wá nínú ìṣẹ̀mí mùsùlùmí. Jàmá mùsùlùmí, nígbà tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run bá dẹ́dà, ká pín nínú èdè lórí rànran inú àmì Ọlọ́run ọba rẹ̀. Ọlọ́run ní wa min ayatihi an khalaqa as-samawati wal ard Wa min ayatihi an khalaqa as-samawati wa min ayatihi khalqu as-samawati wal ard wa ikhtilafu alsinatikum wa alwanikum inna fi dhalika la ayatin lil alimin. Ọlọ́run ní nínú àwọn àmì tòun Ọlọ́run ọba dẹ́dà, àwọn àmì tó ṣe kánú pé tí ń tọ́ka sí pé ọba alágbára lòun, ọba kàyàkàyà lòun, ọba tí òun bá fẹ́, ohun tó òun bá fẹ́ ló padà jẹ́ ṣíṣe, ohun tó òun ò bá fẹ́ ló padà làágùn jìnnà ni, ẹ̀dá ó làágùn jìnnà ni, kò ní jẹ́ ṣíṣe. Ọlọ́run nínú àwọn àmì tòun Ọlọ́run ọba, khalqus samawati wal ard, dídá sámà, ó dá sámà, ja'alaha murtafi'a, ó dá ní ohun tó ga tó ṣe ká ní pé kò fi ohun tí ń jẹ́ òpó fi mú sámà. Ó sì wá dáwọn ẹ̀dá kan sínú sámà pẹ̀lú ìjẹ́ ẹ̀dá tí wọ́n pẹ̀lú ẹ̀dá tó wà nù sámà. Sámà kò ya, bẹ́ẹ̀ náà sì ni kò sì jálè wa lérí. Nítorí pé Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì fi yé wa nígbà tó ṣe Isra wal Miraj, ó ní kò sí ibi téèyàn ó gbẹ́sẹ̀ sí nínú sámà àyàfi kó rí pé màlẹ́kà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àpèjúwe ọmọ oníka mẹ́rin báyìí tí yóò gbé ọwọ́ sí báyìí nínú sámà, àyàfi kó rí màlẹ́kà kan. Tó túmọ̀ sí pé sámà ń gbin, sámà ń gbin, ń gbin níbi dídá àwọn màlẹ́kà tí Ọlọ́run bá tó kù ń dá àwọn màlẹ́kà títí fi lè sìn. Ìdá Ọlọ́run dá gbogbo èyí, ó dá sámà, dídá sámà ó ju ohun tí ń jẹ́ dídá omi ìdí nìyẹn lọ. Ọlọ́run ní a'antum ashaddu khalqan amis-sama banaha. Ṣé dídá tẹ̀yìn, ẹ̀yin tí ẹ ń wo pé nígbà tí ẹ bá kú ṣé ẹ̀ ní padà dìde mọ́, tó ṣe ká ní pé ẹ tún ní àní-àní níbi ìgbédìde yín. Ọlọ́run ní ṣé dídá yín ló fi ní agbára ni àbí dídá sámà? Ọlọ́run bá dá sámà, èyí báyìí jẹ́ àmì ńlá kan, bẹ́ẹ̀ náà ló sì tún dá ilẹ̀. Ọlọ́run tó wá ń tẹ̀síwájú, ó ní waqtilafu alsinatikum, àti ìyapa tí ń bẹ ní inú, tí ń bẹ ní ahọ́n kó wá níbi èdè, èdè yàtọ̀ síra wọn. Ibi èdè tó yàtọ̀ síra wọn yẹn, ẹnu kan náà ni atẹ́gùn máa jáde inú ẹ̀, àmọ́ ohun tí atẹ́gùn yìí ń gbé jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ló padà mọ́ dúnú etí. Fahadha min ayati Allahi subhanahu wa ta'ala, nínú àwọn àmì Ọlọ́run ọba ni tí ò sí tàbí ṣùgbọ́n. Ọlọ́run ní àmì ló padà máa jẹ́ fún gbogbo àgbálá ayé àti gbogbo ẹni tó ṣe ká ní pé wọ́n ní làákàyè láti fi ro ìkà, àti gbogbo ẹni tó ṣe ká ní pé wọ́n àwọn olùmọ̀ tó ṣe ká ní pé làákàyè ń bẹ fún wọn láti lè fi mọ ihun tó tọ́ àti ohun tí kò tọ́. Tí a bá wò èdè, gbogbo ohun tí ń jẹ́ èdè láláì má sọ èdè Lárúbáwá, gbogbo ohun tí ń jẹ́ èdè láyé, wọ́n fi yé wa pé laha salasu wazaif, iṣẹ́ mẹ́ta ń bẹ fún gbogbo ohun tí ń jẹ́ èdè. Náà ni pé gbogbo ìgbà tí èèyàn bá lọ sí àgbègbè kan, tí èèyàn bá rí pé wọ́n ń sọ èdè kan, kéèyàn gbìyànjú kó ní àkọlé kan, kó sì ní kòkárí láti gbọ́ èdè yẹn, nítorí pé kò síbi tí ó ṣe yí ló padà ṣe láǹfààní. Ó lè má ṣe láǹfààní lákòókò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó lè ṣeéṣe ìgbà tó kó owó ẹ̀bù ṣe èdè yẹn ó padà máa ṣe kíni, ló padà máa rí àǹfààní èdè yẹn. Àkọ́kọ́ náà, wọ́n fi yé wa pé èdè láyé, ihun tí ń jẹ́ èdè ní pọ́nbélé rẹ̀, wọ́n ní huwa al-ruknu al-awwal fi amaliyati at-tafkir, eegun àkọ́kọ́ ni níbi àfẹ́rò kan, ihun tó jọmọ́ pé à ń rò kan, nítorí pé èdè ní padà gbọ́, ní padà fi ronú sí rí ohun tó padà sọ fún mi. Àkọ́kọ́ ni amaliyatu tafkir, iṣẹ́ níbi èrò pé à ń rò kan, èdè eegun kan ló jẹ́ bẹ́ẹ̀. Wa huwa wi'a'ul ma'rifa, wọ́n ní àjọgbá ìkan mímọ̀ ni. Nígbà tí wọ́n bá gbọ́ èdè kan, mi padà mọ ihun tí wọ́n gbà lérò pẹ̀lú ìkankan nínú ohun tí wọ́n pè, tá a máa ń pè nínú èdè. Kìíní yìí à ń pè nínú èdè báyìí, à ń pè nínú èdè báyìí, à ń pè nínú èdè báyìí. Ẹlẹ́kẹta táwọn àáfàá tí wọ́n sọ fún wa ni pé Hiya alwasilatul ula litawasul wa tafahum wa takhatub. Wọ́n ní òun ni wasilatul ula, ìdáni moyen àkọ́kọ́ tó ṣe ká ní pé a lè fi communiquer láyé ra wa, a sì lè fi gbọ́ra wa yé, a sì lè ti fi lè wọ́n tí ń bẹ nínú ọkàn mi, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé bí tó ṣe rí ní ìkíní náà ń bẹ nínú ọkàn mi, mo fẹ́ jẹ́ pé kí wọ́n mọ̀ pé báyìí ló ṣe rí nínú ọkàn mi, tí ó sì mọ gbọ́ àgbọ́yé rẹ̀, èdè láfi sọ. Tó túmọ̀ sí pé ihun tí ń jẹ́ èdè, ká gbọ́ èdè, ká sọ èdè lẹ́nu, kì í ṣe ohun tó ṣe ká ní pé a gbọ́dọ̀ dágun la, a gbọ́dọ̀ gbìyànjú láti ní àkọlé kan rẹ̀. Nígbà tí a bá wo gbogbo èdè láyé because the nazar láláyé mọ́ wo pé ó jẹ́ èdè Lárúbáwá ni, á yẹ pé gbogbo èdè láyé òun náà ni wọ́n mọ̀ ní ìbáṣepọ̀ yẹn láàárín wọn tí ń jẹ́ ọmọ ànábì Ádámà láyé ra wọn síra wọn tí ò sí tàbí ṣùgbọ́n. Àmọ́ kẹwàá wí èdè Lárúbáwá, ihun tó wọ́n fi yàtọ̀ sí gbogbo èdè ni wípé Ọlọ́run bá dẹ́dà ó ní kí Quran tíra tó ṣe ká ní wípé ó jẹ́ dostor, ń jẹ́ constitution àwa mùsùlùmí, constitution kan tó ṣe ká ní pé àrọ́dàmọdà ò sí inú rẹ̀, salihun li kulli zamani wa makani, tí ó máa bá gbogbo àkókò mu, àsìkò mu, bẹ́ẹ̀ náà ló sì máa bá gbogbo ìgbà mu. Tó túmọ̀ sí pé kò ní wá dàkókò kan tó ṣe ká ní pé ó ti sún wa o, ẹ jẹ́ á yí padà gẹ́gẹ́ bí constitution èyí nù sínú ọ̀rọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ìdá Ọlọ́run ọba yàn láàyò, ó fẹ́ jẹ́ kí èdè kó mọ bẹ títí fi di kìyàmù sáà, títí fi di ijọ́ àjíǹde. Ọlọ́run sọ sínú, ó sọ Kùránì kalẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú èdè. Sábà pé Kùránì o, ìwé kan ni tó jẹ́ ìwé mímọ́ tí Ọlọ́run bá sọ kalẹ̀, tí ìwé yìí ò ní parẹ́ títí fi lọ. Ọlọ́run sì fẹ́ wá pé èdè tóun fi sọ kalẹ̀ gangan bẹ́ẹ̀ náà kó máa tẹ̀lé ìwé yìí látàtà yìí pé kóun náà má parẹ́. Èdè Lárúbáwá ò ní parẹ́. Àwọn èdè ń bẹ tó ṣe ká ní pé wọ́n sọ lẹ́yìn Lárúbáwá ni, billahi azim, wọn àrí ibi jókòó sí, wọn àrí ibi jókòó, wọn àrí ibi jókòó sí, wọ́n padà ṣe kí ni, wọ́n padà parẹ́. Ìdá fallah subhanahu wa ta'ala ikhtara al-lughata al-arabiyya li wahyihi. Ọlọ́run bá dẹ́dà ó ṣe èdè Lárúbáwá, ó ṣe ní èdè wáàyí tó fi sọ Kùránì kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Sábà àwọn tó ṣe ká ní pé èdè yìí, ihun tó kó jọ gẹ́gẹ́ bí àwọn sí nǹkan tó jẹ́ pé wá sí particulier tó wà fún èdè yìí. A yí pé ọ̀pọ̀ náà mùsùlùmí, inú àwọn àṣìṣe tí a máa ń ṣìṣe ni wípé àníyàn tí a fi máa ń gbé ọmọ sílé kéwú, kí ọmọ lè kọ́mọ kéwú, kọ́mọ kéwú, kó ṣe wòlímà, kó mọ Kùránì kà, tó bá mọ Kùránì kà kọ́, kó sáà ti mọ̀ wọn kí àbùṣebùṣe. Tó bá ṣe ká ní pé léyìí àníyàn yìí nìkan la dúró ni, ó kù káàtó pípọ̀. Tí ọmọ bá kéwú bùṣe, tó bá mọ ìkànká, tó mọ kéwú ká, ká gbìyànjú kó sún síwájú, kó mọ ìtumọ̀ wọn tí ń kà. Àfáà Ibn Rajab rahimahullah ta'ala ó ní àpèjú gbogbo ẹni tí ń ka Kùránì, àpèjú gbogbo ẹni tí ń ka Kùránì tí ò wá mọ ìtumọ̀ rẹ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe ká ní pé wọ́n rìn ìrìn àjò lálẹ́ tí wọ́n gbé àtùpà dání ni, ó lè kọsẹ̀ nítorí pé kò mọ ohun tí ń sọ. Àìmọ̀ èèyàn náà ní kírun lónìí, ń lọ yẹ̀ wò. Àìmọ̀ èèyàn náà ní kírun lónìí, ihun tí Ọlọ́run ọba ń sọ tí sì ń kà pé ohun tí ò dáa ní gẹ́gẹ́ bí ṣìnà, ń kó sínú ṣìnà, ń sì ń kírun nítorí pé ohun tí ń sọ tí ń kà nínú Kùránì kò mọ ìtumọ̀ rẹ̀. Ẹ má jẹ́ kí àníyàn wa dúró níbi pé àwọn ọmọ kan sáà ti kéwú nìkan, àfẹ́ káwọn má di àfa ara. Kéèyàn gbọ́ èdè, ká gbọ́ èdè Lárúbáwá, ká mọ ìtumọ̀ ohun tí ń jẹ́ tí Kùránì sọ, ká mọ ìtumọ̀ ohun tí à ń kà nínú ìrun. Kò bùkátà kéèyàn jẹ́ àfa náà, èèyàn lè má jẹ́ àfa, èèyàn lè má jẹ́ àfa. Ìdán á fi yẹra wa nínú àwọn ohun tó ṣe ká ní pé Ó jẹ́ pàtàkì tí a gbọ́dọ̀ ṣe kí ni tó jẹ́ pàtàkì tí ń fi ń rinlẹ̀ pé pàtàkì ni l'importance, pàápàá jùlọ pé ohun tí ń jẹ́ èdè Lárúbáwá, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kí ni, láti kọ́ nípa rẹ̀. Àkọ́kọ́ ni wípé anna al-bayan al-kamila la yahsul illa biha, walidha lam yanzil al-Qur'anu illa bil-lughati al-arabiyya. A rí pé àlàyé tó péye, àlàyé tó dí ojú rẹ̀, tó kátó rẹ̀, tó ṣò, kò lè wáyé àyàfi pẹ̀lú èdè Lárúbáwá. Nígbà tó lómi bá fẹ́ àwọ̀ onísìn lónìí, mo bá sọ̀rọ̀ pẹ̀lú Faransé, mo bá sọ̀rọ̀ pẹ̀lú Anglais, mo bá sọ̀rọ̀ pẹ̀lú Allemand, mo bá sọ̀rọ̀ pẹ̀lú Espagnol, asá lè gbọ́ra wáyé. Bẹ́ẹ̀ ni, àmọ́ níbi àlàyé tó dágíyá, àlàyé tó péye, èdè Lárúbáwá pé ju gbogbo èdè lọ láyé. Sábà pé nígbà tí ẹ bá mú mot kan, èdè Lárúbáwá ó lè níwúfẹ́ objet kan tí ẹ mú yẹn, ó lè níwúfẹ́ gẹ́gẹ́ bí synonym léyìí tó kéré 10 àbí kó jù bẹ́ẹ̀ lọ. Ihun tó ṣe ká ní bí a ṣe àfẹ́kù nínú àwọn èdè míì tó yàtọ̀ sí èdè Lárúbáwá. Walidha lam yanzil Qur'an illa bil-lughati al-arabiyya. Sábà pé ẹ̀kún èdè yẹn, bí tó ṣe kún jù àti bí tí àlàyé ṣe wà nù rẹ̀, àti pé bí tó ṣe ká ní pé èdè kan tó ṣe ká ní pé ó nídìí ìfọ́síwẹ́wẹ́, Ọlọ́run yàn láàyò láti sọ Kùránì kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá. Ọlọ́run ní lisanun arabiyyun mubin. Ọlọ́run ní ahọ́n Lárúbáwá, èdè Lárúbáwá tó ṣe ká ní pé èdè tó ṣe ká ní pé ó kún fún àlàyé lòun fi sọ Kùránì kalẹ̀. Fadalla dhalika ala anna sa'ira al-lughat dunaha fil bayan. Ibẹ̀ nísìn fún gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n mọnú wò sí Al-Qur'ani, wọ́n padà rí pé gbólóhùn Ọlọ́run bá tí Ọlọ́run bá sọ fún wa pé lisanun arabiyyun mubin, òun sọ èdè Lárúbáwá pẹ̀lú, òun sọ Kùránì kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá tó ṣe ká ní pé kí ni ó kún fún àlàyé. Wọ́n ní dalla dhalik, wọ́n ní èyí ni ó mọ̀ tọ́ka sí wípé ala anna sa'ira al-lughat, pé àwọn èyí tó ṣẹ́kù nínú èdè dunaha fil bayan, wọ́n kéré sí níbi àlàyé. Èdè Lárúbáwá ṣíwájú wọn. Ìdí nìyẹn tó ṣe ká ní pé gbogbo mùsùlùmí a gbọ́dọ̀ ní àkólé kan ká fòun wọn mọ́, kí wọ́n bẹ̀rẹ̀ ohun tí ń jẹ́ ẹ̀kọ́ kéwú láti ìpìlẹ̀, ká sì wo ibi tí a gbé àwọn ọmọ sí níbi ọ̀rọ̀ kéwú dé. Nítorí pé nígbà tí a fẹ́ gbé àwọn ọmọ sí iléèwé tó jẹ́ ọ̀rọ̀ ilé ayé, a wo ibi tá a ṣọ́ wa sí. Nígbà tó wá dé ọ̀rọ̀ ilé kéwú tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ohun tí Ọlọ́run bá ti torí ẹ̀ fi dé mi àti yín, ìjẹ́ kò ní yẹ ká tún ní àkólé kan jùlọ, nítorí pé àfi akọ á padà lẹ́lẹ́ ayé, ilé ayé ó padà tán, ihun tó padà ṣẹ́kù fún wa náà ni billahi azim. Gbogbo ohun tí a fẹ́ ṣe fáwọn ọmọ tí a fẹ́ fi tì wọ́n lẹ́yìn, kí wọ́n mọ ohun tí ń jẹ́ Qur'an, kí wọ́n sì kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n mọ̀ nípa ìtumọ̀ ohun tí ń jẹ́ èdè Lárúbáwá, kí wọ́n gbọ́ èdè Lárúbáwá. Oríire ni fáwọn náà nígbà tí a bá kú. Kódà tí àwọn ọmọ ò bá tẹ̀ rántí ṣàdúrà fún wa, gbogbo ìgbà tí wọ́n bá ti ń lo kinní yìí nígbà tí wọ́n ń bẹ ilé ayé, ládàá ó padà máa bá àwọn òbí tí wọ́n fi wọ́n tí wọ́n tọ́ wọn sí ọ̀nà yìí tí ò sí tàbí ṣùgbọ́n ládàá ó máa bá wọn tí ò sí tàbí ṣùgbọ́n. Ìdáàdì ẹja ní àkọlé kan ká mọ̀ pé èdè yìí tí ń jẹ́ èdè Lárúbáwá, èdè tí Ọlọ́run bá dẹ́dà sọ Kùránì kalẹ̀, a sì bùkátà láti mọ ohun tí Kùránì sọ. Jàmá mùsùlùmí, ìlà yìí náà ti wá di ibi tó ṣe ká ní pé a gbọ́ àwọn àfáà yìí mà, àwa la gbọ́ àwa yìí àti gbọ́ àwọn àfáà. A bùkátà ká jẹ́ àfáà ká tó mọ báwo la ti pè ihun tí Kùránì sọ, ká tó gbàgbọ́ ihun tí Kùránì sọ. A bùkátà. Nígbà tí wọn náà bá mà ní, ó kónú wàhálà, ó kónú fìtínà pé a gbọ́ àwọn àfáà yìí mà, nítorí pé lágbájá sọ yìí, Làkàṣègbè sọ yìí, a fẹ́ mọ ohun tí a fẹ́ sọ, a fẹ́ ṣe mà á kó àwọn kónú fìtínà yẹn. Ẹ jẹ́ gbìyànjú ká fòrò ọmọ sídìí ẹ̀kọ́. Naam. ولقد أوضح هذا المعنى أبو الحسين أحمد ibn Faris. Àfáà Ibn Faris nínú àwọn àfọ́ ní lugha, ó ṣàlàyé, ó jẹ́ ká mọ̀ nípa gbólóhùn Ọlọ́run bá ti ń sọ fún wa pé lisanun arabiyyun mubin. Ó ní falamma khassa jalla sana'uhu lisan al-arabi, falamma khassa jalla sana'uhu lisan al-arabi bil-bayan, alima anna sa'ira al-lughat qasiratun anhu wa waqi'atun dunaha. Ó ní nígbà tí Ọlọ́run bá dẹ́dà tó ṣẹ̀ṣà pé èdè Lárúbáwá òun náà ní èdè tí fi ń kún jù lọ, òun lè mà kí la padà mà níbẹ̀ lẹ́kan náà tilqa'iyyan, ní automatic, òun lè mà anna sa'ira al-lughat qasiratun anha wa dunaha. A padà gbọ́yé pé gbogbo èdè míì tó yàtọ̀ sí èdè Lárúbáwá, wọ́n kúrú sí, wọn àtò níbi àlàyé. Ìdá àkọ́kọ́ náà, ìjẹ́ mùsùlùmí wa, iyì ni fún wa, àti wípé a lè fi ṣe yanrí, a lè fi ṣe ìyànrà, ìwúrí ni pé ohun tí ń jẹ́ èdè wa, tí ń jẹ́ èdè Lárúbá tí Ọlọ́run bá sọ Kùránì kalẹ̀ fún, tí Ọlọ́run bá sọ Kùránì pẹ̀lú rẹ̀, Ọlọ́run sọ Kùránì sí èdè kan tó ṣe ká ní pé òun ní fi ń kún jù lọ níbi àlàyé. Gbogbo èdè tí ń bẹ láyé, gbogbo wọn pátá ní àti òkè délẹ̀, èdè Lárúbá ìṣẹ̀gbẹ́ wọn. Èyí ni ìjẹ́ mùsùlùmí wa, a gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú pé àmọ́ Lárúbáwá o, àmọ́ a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ọba gangan ló attest ẹ̀ fún wa nínú Kùránì bẹ́ẹ̀. Bákan náà, gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n bá rìn jìnnà níbi èdè Lárúbáwá tí wọ́n ń ṣe mùsùlùmí, àwọn náà wọ́n gba ohun tí a sọ yìí tí ò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Sáàníyàn léyìí tó máa ṣe kejì tí ń fi ilẹ̀ pé èdè Lárúbáwá èdè tó pàtàkì ni, pàtàkì èdè Lárúbáwá. Èdè Lárúbáwá miftahul aslin al-azimayn, á rí pé kọ́kọ́rọ́ ìpìlẹ̀ méjì ńlá kan ni. Àwọn ìpìlẹ̀ méjì tí wọ́n tóbi, kọ́kọ́rọ́ ẹ̀ ni tí ẹ lè fi gbàgbọ́ yẹ al-kitab wa sunna, Qur'an àti sunna. Tàbá fẹ́ ṣẹ̀sìn, lẹ́yìn tó gbàgbọ́ yẹ ẹ̀sìn ẹ̀, ó gbọ́dọ̀ gbìyànjú láti ké, láti nímọ̀ nípa èdè yìí. Fahiya al-wasila ila al-wusul asrariha wa fahm daqa'iqihima. Idhan fahiya al-wasila ila al-wusul ila asrarihima. Àtàrí èdè Lárúbáwá la fi gbọ́ àgbọ́yé ihun tí ń jẹ́ kùlẹ̀kùlẹ̀ kìtàbù Ọlọ́run àti súnà Ọlọ́run, àwọn hadith Quran. Nígbà tí a bá ní a fẹ́ ka français, wọ́n ní traduit c'est trahi, traduit c'est trahi. Àìmọye mélòó ni ò ka Lárúbáwá tó ṣe ká ní pé français ni wọ́n fi tu, wọ́n padà ṣubú ni. Ìdá téèyàn ó fi gbọ́ àgbọ̀ ohun tí ń jẹ́ èdè Lárúbáwá, kò gbọ́dọ̀ dúró lé Quran français, kò gbọ́dọ̀ dúró lé rẹ̀. Ìdá bákan náà, fáàmù daqa'iqiha, ká gbọ́ àgbọ́yé àwọn tó wẹ́nu rẹ̀, tí a mọ ohun tí àwọn àáfàá wọn ní ìṣíwájú tí wọ́n sọ níbi ìtumọ̀ ááyà yìí, tí wọ́n sọ níbi ìtumọ̀ àhàdíìsì yìí, hadithu yìí, tí a gbàgbọ́ yẹ bí tí ó ṣe jẹ́ fáàmù àwọn sọ̀hábà, bí táwọn sọ̀hábà ṣe gbàgbọ́ yẹ, tí a ní tú ìtukùtù. Ara ìtukùtù tí a ń tó òun ní báyé jẹ́ títí bí dáa ṣe wà yìí. Ìdá a gbọ́dọ̀ gbìyànjú láti kọ́ nípa èdè Lárúbáwá. Bẹ́ẹ̀ náà a yí pé iqtibatu lughati al-arabiyya bi hadha al-kitab, ìwà so ohun tí ń jẹ́ èdè Lárúbáwá pẹ̀lú tírà yìí, èyí ni Qur'an. Sísọ Qur'an sí èdè Lárúbáwá ń túmọ̀ pé Ọlọ́run ọba dẹ́dà fẹ́ jẹ́ kí èdè yìí, Ọlọ́run fẹ́ ṣó èdè yìí, kò fẹ́ jẹ́ kí èdè yìí parẹ́, nítorí pé Qur'an la ya'tihi al-batilu min bayni yadayhi wala min khalfihi. Èdè Qur'an, tírà kan tó ṣe ká ní pé Ọwọ́kọ́wọ́ ò lè kan Kùránì. Ìwọ̀n tó sì ṣe ká ní pé ìyí ìkan dà bí ta ṣe lè yí ìkan dà ká yí sójú bá mi kò lè wáyé nínú Kùránì. Ìpáyà kan rẹ nínú Kùránì kò lè wáyé nínú Kùránì abadan. Bí tí Ọlọ́run ọba ṣe fẹ́ wá dáàbò bo Kùránì yẹn, èdè tí Ọlọ́run ọba fi sọ Kùránì kalẹ̀, tó sọ Kùránì sí, Ọlọ́run fẹ́ dáàbò bo èdè yìí. Pẹ̀lú ògùn tí Ọlọ́run ọba dẹ́dà, á tó máa tẹ̀síwájú kí Ọlọ́run ẹ̀dá kó ṣe ní àtọ́gbà fẹ́mi àti yín. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, àṣẹ ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sàhábà, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn tiwa náà Ọlọ́run ọlẹ́ẹ̀kí méjì Ọlọ́run láti kan ṣọlọ́run. À ń ṣàlàyé fún wa níbi pàtàkì ẹ̀kọ́ èdè Lárúbáwá. Àkọ́kọ́ náà, a fi yíra wa pé èdè tí fi kún jùlọ tó ní àlàyé, èdè tó ṣe ká ní pé ọ̀pọ̀ èdè wọn lé ní wọn à lè bá láyé, òun náà ní èdè Lárúbáwá. Ọlọ́run bá sọ Kùránì sí èdè yìí, Ọlọ́run ní kí Kùránì kó sọ sí èdè Lárúbáwá, sábà pé Ọlọ́run bò fẹ́ kí èdè yìí kó parẹ́, nítorí pé Kùránì ò lè parẹ́. Èdè tí a wá kọ sí èdè náà ò lè parẹ́. Fanuzulul Qur'an biha sharafun. Wá sísọ Kùránì tí a wá sọ Kùránì, Kùránì sọ̀kalẹ̀ pẹ̀lú èdè yìí, ọlá àlà ló padà jẹ́ fún èdè yìí. Àìmọye èdè tó ṣe ká ní pé wọ́n ti wáyé lẹ́yìn ìgbà tí Lárúbáwá wáyé, àmọ́ wọ́n padà ní rísùn dípò tá a fi mọ̀ pé ìjẹ́ wọ́n ṣẹ̀mí rí. Àwọn àfáà wọ́n sọ fún wa pé lawla al-Qur'an ma kanat arabiyyatan. Tó bá ṣe ká ní pé Kùránì kò bá sí ọlá Kùránì, kò bá sí ọlá tí Ọlọ́run ọba dẹ́dà tí ó gbélé Kùránì lérí níbi pé kó máa bẹ gbére, kò ní parẹ́ títí fi jọ́ gbéde, lábọ̀ bá ti ṣe kí ni kò bá ti parẹ́. Walihada sábàb ó ní as-salafu as-salih bi ulumi lughati al-arabiyya. Sábà yìí ni pé èdè tí ń jẹ́ èdè Lárúbáwá, èdè Kùránì ni. Àwọn ẹni ìṣíwájú ní wọn sọ̀hábà, àwọn tábìínà, àwọn àtàwọn tábìínà, àtàwọn tó ṣe ká ní pé wọ́n wáyé lẹ́yìn wọn, wọ́n jẹ́ èèyàn kan tí wọ́n ní àkọlé kan níbi èdè Lárúbáwá. Wọ́n gbé èdè Lárúbáwá, wọ́n gbé sẹ́yìn, gẹ́gẹ́ tó ṣe ká ní pé ó jẹ́ ìṣe ọ̀pọ̀ láwùjọ mùsùlùmí lónìí. A gbé èdè Lárúbáwá gbé sẹ́yìn. Àwọn ọmọ ìjọ méjì ni wọ́n fi ń lọlé kíó, wọ́n fi kọ́ nípa ẹ̀mọ̀ ẹ̀sìn, wọ́n fi kọ́ nípa bí wọ́n ṣe ń sọ èdè Lárúbáwá gbà. Ìjọ márùn ni wọ́n fi ń lọ léwì. Ó dára, à ń tẹ̀lé ètò lónìí, kò tí ì bàjẹ́ jùlọ. Àmọ́ ṣùgbọ́n ká má jẹ́ kí ìjọ méjì yìí kó jà, nítorí pé afẹ́ akọ̀ á padà tọ̀dọ̀ Ọlọ́run ọba lọ. A sì ní ìṣirò iṣẹ́ kan tí a fẹ́ ṣe fọ́lọ́run ọba. Èèyàn bá wáyé tí ò bá kéwì, kò sí ìyàtọ̀ Ọlọ́run fi jẹ o. Ìlà ìlànà. Tí èèyàn bá wáyé tí ò bá ní lérí, kò sí ìyàtọ̀ Ọlọ́run fi jẹ o. Tí èèyàn bá wáyé tí ò bá ní ilẹ̀, kò sí ìyàtọ̀ Ọlọ́run fi jẹ. Àmọ́ tí èèyàn bá wáyé tí ò bá mọ àwọn ìpìlẹ̀ tí a fi ń kírun, àwọn ìpìlẹ̀ tí Ọlọ́run bá ti torí ẹ̀ fi dá, ló padà jìyà, ló jìyà tààrà. Tí èèyàn bá wáyé tí ò bá mọ Suratul Fatiha, ló jìyà. Nítorí Suratul Fatiha, àkọ́kọ́ erigun tí èèyàn gbọ́dọ̀ mọ̀ nínú ìrun ni. Tó bá mẹ́rẹ̀ẹ́ kọ́, Ibo ló ti gbé kọ? Ṣebí ilé kí ló ti gbé kọ? Lẹ́yìn tó bá kọ bó ṣe kọ́ ló kọ́kọ́ kọ́ yé ni wọ́n padà wá fi ìtumọ̀ wọn fi wá yé ibi pé ń kọ́ ìtumọ̀ rẹ̀, ń kọ́ èdè Lárúbáwá ni. Àwọn sàhábà, àwọn ẹni síwájú, wọ́n gbìyànjú, wọ́n fowó wọn wọn síbi báwo ni wọ́n ṣe kọ́ èdè Lárúbáwá, èdè ẹ̀sìn wọn. Ká kó èdè ẹ̀sìn ẹni ṣàròfin fáàrí ni fún yàn, àgbéga ni fún yàn, billahi alazim. Ká máa kó èdè ẹ̀sìn, èèyàn lè mọ sọ ìkan mí lẹ́nu tó ṣe ká ní pé èpè ní iṣẹ́ tó ń gbọ́ mọ́, àmọ́ nígbà tó bá mọ̀ nípa èdè rẹ̀ ló kò níbi pé ń ṣe pé. Fasalaf salih hathu ala ta'allumiha, wọ́n fòwọ́ àwọn èèyàn, wọ́n á mọ̀ fòwọ́ àwọn ọmọ wọn síbi pé kí wọ́n kọ́ ní ipa ẹ̀kọ́ èdè Lárúbáwá. Wa ilayka ba'd aqwalihim ala ahmiyyati al-arabiyya. Àwọn afọ̀n wa ní mélòó kan nínú ọ̀rọ̀ wọn salaf salih tá a fi mọ̀ pé wíwọn àkólé kan wọn níbi ọ̀rọ̀ pé a fẹ́ kọ́ nípa èdè Lárúbáwá. Umar ibn al-Khattab radiyallahu anhu ń sọ báyìí fún wa pé ta'allamu al-arabiyya fa innaha min dinikum. Umar ní ẹ gbìyànjú, ó dọwọ́ yín o, ẹ má fi ilẹ̀ o, ẹ kọ́ nípa èdè Lárúbáwá, fa innaha min dinikum, nítorí pé èdè Lárúbáwá inú ẹ̀sìn gangan ní ibẹ̀. Nígbà tí yẹn bá kọ́ nípa èdè Lárúbáwá, ó kọ́ ohun tó ṣe ká ní pé ó jẹ́ ọ̀ranyàn léyìí ẹ̀ tó gbọ́dọ̀ mọ̀ níbi ẹ̀sìn ẹ̀ dé. Wa ta'allamu al-fara'id fa innaha min dinikum. Ó ní ẹ̀ tó wá gbọ́ ẹ kọ́ nípa bí ta ṣe ń pín ogún. Àwọn kankan ń bẹ tó ṣe ká ní pé wọ́n fẹ́ farajọ pé kò fẹ́ẹ̀ sí láyé má. A máa bira pé ìyá àwọn mùsùlùmí gan wọ́n níbi tí wọ́n ṣe ń pín ogún. A níbi tí a ṣe ń pín ogún. Kódà Ọlọ́run ò fi ilẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run gangan ló pín láti sánmà èkejì tó gbé fún Ànábì. Ó ní báyìí ni a fi ilẹ̀ fún yín. Òun gangan ló tà wá láàrẹ̀. Òun gangan ló pín ogún bí tí a ṣe ń pín ogún. Mùsùlùmí mélòó ni a pín ogún bí tí Ọlọ́run bá ṣe ní ká pín? Jàmá mùsùlùmí, ilé ayé tá fi ilẹ̀, tá fi gbogbo ilẹ̀. Nígbà táwa gan ò mọ̀ pé a fi ilẹ̀, òun la gbá òkòtì. Ta ló wá gbá òkòtì ilé ayé tó rọrùn mú? Jàmá mùsùlùmí, ta ló di ilé ayé mú tó ní àfi ilé ayé gan torí ọ̀run mú? Kò sí, kò sí o, jàmá mùsùlùmí. Wa ta'allamul fara'id fa innaha min dinikum. Ẹ gbìyànjú kí ẹ kọ́ nípa bí tí wọ́n ṣe pín ogún o, nítorí pé o ìpín ogún ń bẹ nínú ẹ̀sìn yín. Mímọ̀ bí a ṣe pín ogún inú ẹ̀sìn yín ní bẹ. Àwọn kankan ń bẹ tó ṣe ká ní pé aṣàfẹ́kù ẹ̀ o, èdè Lárúbáwá, àwọn ọmọ akọ́sà ti kàwé tí wọ́n bá ti gba báàkì báyìí, ó bó ṣe ọmọ ọ̀fẹ́ lọ lé kí o, ọmọ tó wá di wọn tí ń pàṣẹ fáwọn òbí nítorí pé ó gba báàkì, nítorí pé ó gba báàkì. Báàkì ò ń ṣe fin du monde, non, báàkì kì í ṣe fin du monde. Àti pé ó gba báàkì yẹn gan la tó gbọ́dọ̀ fowó ẹ̀ sí di kíni ìdí kí wọ́n dé kó mọ̀ nípa wọn tí ń jẹ́ dirasatul arabiyya, àwọn ẹ̀kọ́ tí ó fi gbọ́ Lárúbáwá, nítorí pé àmọ́ ibi tí ń gbẹ́sẹ̀ yìí lọ. Jàmá mùsùlùmí, a ti ń sùn, ó yẹ ká tají. Àwọn ọmọ òkú ẹ̀kọ́ mọ́, àmọ́ gbogbo àbẹ́pẹ́sẹ̀ tó síbi lónìí wọn fẹ́ lọ lé kí wọn ló máa pàṣẹ fáwọn òbí. Àwọn ọmọ tẹ́ ń bọ́ àbí báwo? Ẹ já gbin wa sákèésí o. Tọ́mọ mi bá ti gba báàkì báyìí, ó ti wà superior lórí àwọn òbí ẹ̀. Iṣẹ́ wo ni ẹ? Nítorí pé òbí ò gba báàkì, òun ló wá bí pé ọmọ fẹ́ ní respect mọ́ lẹ́yìn ìgbà tó gba báàkì mọ́. Gbogbo àtàbáyé pé àwọn máa gba báàkì, ohun tó padà kàn ní pé kí ni ká gbìyànjú dirasatan arabiyya, nítorí pé ohun bí tí èdè Lárúbá ń lọ lónìí, èdè Lárúbáwá ń tàn kiri. Kò wá sí ìlú tí ẹ dé lónìí tí ẹ ní èdè Lárúbá, tí yàn ní sọ èdè Lárúbáwá. Kò sí ìlú náà, kò sí ìlú tí ẹ dé tí wọ́n ní sọ èdè Lárúbáwá. Àwọn tí ń ṣe mùsùlùmí gan lára wọ́n ń kọ́ nípa èdè Lárúbáwá.
Kí ló wá kà wọ́n tó ṣe ká ní pé ó jẹ́ ìwọ̀n tí ń jẹ́ èdè ẹ̀sìn wa nìyẹn. Nígbà tí a bá mọ èdè yìí plus, a tún gbọ́ àgbọ́yé èdè wa, a tún gbọ́ àgbọ́yé ẹ̀sìn wa plus. Nígbà tí a bá wò nínú àwọn ohun tó ṣe ká ní pé ń fi ń rinlẹ̀, ń sì ti fi ń múlẹ̀ pé èdè yìí o, èdè pàtàkì ni. Umar ń kọ nínú àwọn lẹ́tà tó kọ ránṣẹ́ sí Abu Musa al-Ash'ari, ó ní amma ba'd, ó ní fatafaqahu fi sunna, ó ní ẹgbàgbọ́yé sunna nabi, hadisi ẹ gbìyànjú kẹ wá láti gbàgbọ́yé rẹ̀, kẹ mọ̀ nípa rẹ̀. Wa tafaqahu fil arabiyya, ẹ gbìyànjú kẹ gbàgbọ́yé nípa èdè Lárúbáwá. Umar ní sọ bẹ́ẹ̀. Wa aribul Qur'an, ẹ gbìyànjú kí ẹ mọ̀ Qur'ani, kí ẹ sì kọ́ ẹ̀kọ́ rẹ̀ lórí àwọn ohun tí ń jẹ́ òfin règle, ohun tí ń jẹ́ règle èdèdè, ká suivre règle grammaticalement, règle conjugaison, ká suivre bí tó ṣe wà nù Lárúbáwá. Nítorí pé èdè Lárúbáwá, nítorí pé Kùránì tí ẹ rí yóò fa inna arabiyyun, nítorí pé èdè Lárúbáwá la ṣe kí ni la fi sọ sí, èdè Lárúbáwá ni. Àwọn àfáà sọ fún wa pé nígbà tí a bá wo inú ọ̀rọ̀ Umar, á rí pé ń pè wá sákìyèsí ìkan méjì kan. Wọ́n ní ad-da'watu ila fiqh al-arabi, ad-da'watu ila fiqh al-arabiyya. Ó pè wá sí àkí, ó pè wá síbi pé ká kọ́ nípa ohun tí ń jẹ́ èdè Lárúbáwá, ká mọ̀ nípa èdè Lárúbáwá dáadáa. Nítorí gbogbo àtà bá ń kọ́ nípa èdè Lárúbáwá ló máa ràn wá lọ́wọ́ níbi ẹ̀sìn wa. Ad-da'watu ila fiqh sharia, ká sì kọ́ nípa àgbọ́yé ṣẹ̀rí àwọn òfin ẹ̀sìn. Sheikhul Islam Ibn Taymiyyah òun náà gbọ́ kò gbẹ́yìn, ó ṣàlàyé fún wa nípa sábàbí tí gbólóhùn Umar fi wáyé. Ó ní tafaqahu fi sunna wa tafaqahu fil arabiyya haythu qala li'anna ad-dina fihi fiqhu aqwali wa a'mali. Ó ní gbólóhùn Umar ti sọ fún wa pé ẹ gbàgbọ́ yìí, ẹ kọ́ nípa ìmọ̀ súnà o, nípa hadithu, ẹ kọ́ nípa ohun tí ń jẹ́ Kùránì yìí dáadáa kí ẹ mọ̀ nípa rẹ̀. Ó ní li'anna ad-dina fihi fiqhu aqwali wa a'mali. Ó ní ohun tó jẹ́ ẹ̀sìn, àgbọ́yé nípa ọ̀rọ̀ tí a fẹ́ sọ, èyí ni ìdí tí a fẹ́ sọ, wa a'mali, àgbọ́yé nípa ohun tí a fẹ́ ṣe náà ni ń bẹnu èdè. Wa fiqhu al-arabiyya huwa tariqatu ila fiqhi al-aqwal. Ó ní ká gbàgbọ́ èdè Lárúbáwá, ó ní náà ní ọ̀nà tó ṣe ká ní pé a fi gbọ́ àgbọ́yé bí ta ṣe ń sọ̀rọ̀, a ṣe mọ bí ta ṣe ń sọ̀rọ̀. Wa fiqhu sharia huwa tariqa ila fiqhi al-a'mal, ká wá gbàgbọ́ yìí ṣẹ̀ríà, àwọn òfin ẹ̀sìn wa, láàfin mọ̀ bí tí a ṣe fẹ́ ṣiṣẹ́ gbà. Ó tún tẹ̀síwájú, ó ní inna Allah lamma anzala kitabahu bilisan al-arabi wa ja'ala rasulahu muballighan anhu al-kitab wal-hikma. Ó ní Ọlọ́run bá dẹ́dà lẹ́yìn ìgbà tó sọ tírà ẹ̀ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá, ó wá yan ànábì ní àyò pé òun ni kó pèpè rẹ̀, kó pèpè ohun tí ń jẹ́ tírà rẹ̀, kó sì pèpè ohun tí ń jẹ́ súnà rẹ̀ bilisanihi al-arabi, pẹ̀lú èdè rẹ̀ tí ń jẹ́ èdè Lárúbáwá. Ó sọ sí èdè Lárúbáwá, ó wá yẹn tó ṣe ká ní pé ó jáde inú hàn Lárúbáwá kó pèpè rẹ̀. Ìdán ja'ala as-sabiqina ila hadha ad-din mutakallimina bihi. Ó fa sábàbí pé gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n wọnú ẹ̀sìn tí yìí ṣe ìran Lárúbáwá, wọ́n dí pé wọn náà ń bẹ̀rẹ̀ sí sọ èdè yìí. Walam yakun sabil ila dabti ad-din wa ma'rifatihi illa bi dabti hadha al-lisan. Àwọn ni kò wá sí ọ̀nà tí a gbà tí a fi mọ ẹ̀sìn, a máa yín ní kí ẹ̀sìn, a máa yín ní padà ẹ̀sìn, àyàfi kí ni kí a mọ̀ nípa èdè yìí. Èdè yìí ni a padà mọ̀, òun ló padà ràn wá lọ́wọ́ láfi máa yín ní kí ẹ̀sìn, àyín ní padà ẹ̀sìn. Wasarat ma'rifatuhu min ad-din Wa aqrab ila iqamati sha'air din. Báyìí náà ni ká ma ma'rifatu mina din, mímọ̀ èdè yìí, èdè Lárúbáwá, a rí i pé ká mọ̀ nínú ẹ̀sìn, ká sì gbìyànjú ìmọ̀ èdè yìí, mímọ̀ èdè yìí, a rí i pé òun náà ní fi ń súnmọ́ pé ihun tí Ọlọ́run ọba ọba dẹ́dà ó jẹ́ àwọn àmì Ọlọ́run ọba, a fi ń gbé nàró, a fi ń gbé dúró. À ń gbìyànjú láti ṣe kíni, láti gbé ihun tí Ọlọ́run ọba sọ fún wa, à ń gbé nàró, à ń gbé dúró. Nígbà tí a bá wo Ìmáàmù Ar-Razi, Ìmáàmù Ar-Razi ń sọ fún wa pé tí a bá wo ìpìlẹ̀ wa pé Kùránì ni. Kùránì tí Ọlọ́run ọba dẹ́dà, tí Ọlọ́run ọba ní kó sọ̀ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá, ó ti wá di ọ̀ranyàn fún gbogbo wa pé ohun tí ń jẹ́ èdè Lárúbáwá yìí, ká gbìyànjú ká nímọ̀ nípa rẹ̀, ká ní àkọlé kan láti mọ èdè yìí. Nítorí pé gbogbo ọ̀nà tí Ọlọ́run ọba dẹ́dà tó fi pa wá láṣẹ kankan, tọ́lọ́run bá pa wá láṣẹ kankan láti lè dé gògó àṣẹ yìí, ọ̀nà kan la fẹ́ gbà láti fi dé gògó àṣẹ yìí. Ọ̀nà tí a gbà láti fi dé gògó àṣẹ yìí báyìí gan la, òun náà ó ti di kíni, ó ti di ọ̀ranyàn. Èèyàn fẹ́ ṣàlàlá, ibi tí wọ́n ń ta omi àlàlá, wọ́n ń sanwó fi tà á ni, wọ́n ń sanwó fi tà á ni. Èèyàn wá ní ara o, ó sì ní owó lọ́dọ̀, ó ní òun ò fẹ́ sanwó, òun ò fẹ́ fi owó fi ra. Ìsìláàmù ní kó má fowó ra. Ìwà fowó ra yẹn ó ti di ọ̀ranyàn gẹ́gẹ́ bí tó ṣe ká ní pé àlàlá yẹn ọ̀ranyàn ni. Ihun tí ń jẹ́ èdè Lárúbáwá, ìpìlẹ̀ Ọlọ́run wá fi sọ ohun tí ń jẹ́, Ọlọ́run sọ Kùránì kalẹ̀ sí èdè Lárúbáwá. Gbogbo ohun tí ń jẹ́ àwọn hadith ànábì, àwọn hadisi, àwọn ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, èdè Lárúbáwá ní ń bẹ. Kò wá sí ọ̀nà kan tí a fi gbàgbọ́ yẹ àwọn kinní ọ̀hún àyàfi ká kọ́ nípa èdè yìí. Àwọn kinní ọ̀hún sì ní nínú àwọn òfin tí Ọlọ́run ọba sọ sínú rẹ̀, ọ̀ranyàn Ọlọ́run ọba ń bẹ nínú rẹ̀ léyìí tó pọ̀ rẹpẹtẹ. Ọ̀nà tí a fi wá gbà tí a fi mọ òfin Ọlọ́run ọba, òun náà ní kí ni, ká kọ́ nípa èdè yìí. Èdè yóò padà máa jẹ́ ọ̀ranyàn tó máa jẹ́ fáwọlù kìfáyà, ló máa jẹ́ ọ̀ranyàn táwọn apá kan bá ti gbé dúró. Ihun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ á padà gbé kó fáwọn èyí tó kù. Àmọ́ gbogbo ìgbà tí gbogbo wa bá dákẹ́ tí a bá kọ́ nípa èdè yìí, gbogbo alápadà nẹ́ṣẹ̀ o. Jàmá mùsùlùmí, ìdá afífí àsìkò yìí fi pera wa sákìyèsí. Ọ̀pọ̀ náà mùsùlùmí tí ń bẹ ní àgbègbè wa, àmọ́ bòmí o, ní àgbègbè wa léyìí tó hàn sí wa, òun náà ni pé tọ́wọ́n bá ti kí wọn débi tí ó ké wọn dé, wọ́n ní ó tó ibi tó ké wọn. Kódà káńtẹ̀ tó sọ pé ó tó gan lára ọmọ, ó ti rí pé òun ti dàgbà, òun kò fẹ́ lọ lé kí wọn mọ́. Àwọn adìrún tí ń pàṣẹ fún wa, jàmá mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú ká kíyèsí ra wa o. Ọmọ lè pàṣẹ fún wa o. Ọmọ tẹ́ ń folówó jẹ, nígbà tó ọmọ ti ń pàṣẹ fún yín, nígbà tẹ́ ń folówó jẹ, nígbà tí wọ́n ń fún yín lówó, tí bá ń fún yín lówó jẹ ńkọ́, ló sọ yín di sẹ̀bí ẹ̀ ni. Ẹ jẹ́ á gbìyànjú ká ní àkíyèsí àwọn kankan. Ẹ má jẹ́ kí àwọn ọmọ wọn pàṣẹ fún wa, pàtàkì jùlọ níbi ẹ̀kọ́ ohun tó jẹ́ ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ ṣẹ̀ríà. Àfọwọ́n ọmọ sílé kí wọ́n láti ìgbà tí wọ́n ti ń bẹ ní kékeré. Nígbà tó ọmọ bá dàgbà, tó bá yí pé àá, òun ti ga tó bàbá tòun, òun ti ga tó ìyá tòun, òun lè jáde sans permission, tíyàn kan lè, èèyàn lè kọ́ òun lè dí òun lọ́wọ́, òun lè ṣe ohun tóun fẹ́ ṣe, ohun tóun fẹ́ ṣe, òun ti gba báàgì, òun ti wà libre, ó wà libre, ó bá wà libre lóòótọ́, ó rí wòwò ni, a mọ̀ pé wà libre lóòótọ́ ni ẹ̀. Ṣé libre tí yẹn wà ní sọ gbà pé kíyẹn rí wòwò? Je suis libre, mo lè rí wòwò? Rárá, ò lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà pé la liberté, ohun tí ń jẹ́ liberté, ó wà limité. Liberté gbọ́dọ̀ wà limité, ó gbọ́dọ̀ náwó ẹ̀ la. A wà libre kọ́ ni pé ká má kọ́ níbi òfin Ọlọ́run. Ọmọ wà libre lọ́dọ̀ àwọn òbí pé kọ́ ni kó má kọ́ níbi òfin Ọlọ́run. Ọmọ lọ yunifásitì, èyí náà ò tí ì dáhùn tí ń jẹ́ pé afẹ́ fi mọ̀ nípa òfin Ọlọ́run ọba dé.
Ẹ jẹ́ á kọ́ nípa ètò báwo la ṣe ń mọ àwọn kan èdè Lárúbáwá, báwo la ṣe ń gbé èdè Lárúbáwá. Ẹ jẹ́ á fowó wọn ọmọ sí àwọn bùkátà rẹ̀. Náà nínú pàtàkì kí á kọ́ èdè Lárúbáwá àti wípé ló tún ní ọ̀pọ̀ iṣẹ́ tí ó mọ̀ ṣe níbi àgbésí ayé mùsùlùmí, òun náà ní pé kí ni àtàkálùm bil arabiyya yu'athir fil aql wal khulq wad din. Gbogbo ìgbà tí yẹn bá ti ní ìtìyàd, tí yẹn bá ní nínú àṣà, tí yẹn gbìyànjú gbà gbogbo tí yẹn ń sọ èdè Lárúbáwá, ló mọ̀ lápa níbi ọpọlọ yẹn, ló mọ̀ lápa níbi ìwà, ló sì mọ̀ lápa níbi ẹ̀sìn tí ò sí tàbí ṣùgbọ́n. Èyí tí gbogbo ìgbà tá a bá ń kọ́, tí yẹn bá ń kọ́ èdè agbègbè kan, èèyàn máa ń fẹ́ kọ́ kùtù wọn. Tẹ bá sì wo ohun tí ń jẹ́ kùtù, ohun tí ń jẹ́ èdè Lárúbáwá ní ìpìlẹ̀, kùtù kan tó ṣe ká ní pé kí ni ọ̀pọ̀ rẹ̀ ó bá ohun tí ń jẹ́ Ìsìlámù mu níbi ìwádìí. Àwọn èyí tí Ìsìlámù yìí pé kò bá òfin mu, Ìsìlámù ṣe kí ni, Ìsìlámù ó há dànù. Àwọn èyí tó ṣe ká ní pé ó bá kùtù mu, tó bá ìjẹ́ báwo àti ó bá ìjẹ́mọlúwàbí ọmọ èdè ènìyàn lọ, Ìsìlámù ṣe kí ni, Ìsìlámù filẹ̀. Gbogbo ọ̀tá bá ń kọ́ nípa èdè kan, a mọ̀ yí pé ohun tí ń jẹ́ sàkọ́fà wọn, civilization wọn, èèyàn mọ̀ gbìyànjú láti ṣe kí ni, èèyàn máa kéré, èèyàn mọ̀ gbà. Nígbà tá a fẹ́ wo ọ̀rọ̀ Sheikh wa al-Islam Ibn Taymiyyah, ó ní i'lam anna i'tiyad al-lugha yu'athir fil aql. Gbogbo àtìgbà tí yẹn bá gbìyànjú, tí yẹn ní pé èèyàn fẹ́ kọ́, èèyàn ń sọ nípa èdè àbẹ́ èèyàn kọ́ nípa èdè kan, a máa lapa níbi ọpọlọ, bẹ́ẹ̀ náà sì níbi làákàyè yẹn, yìí sì máa ń lapa níbi khuluqu yẹn, níbi ìwà yẹn, wad-din, yìí máa ń lapa níbi ẹ̀sìn yẹn. Ta'thiran qawiyyan bayyinan, ìlapa máa ń ní agbára léyìí tó pọ̀. Wa yu'athir fi mushabahati sudur hadhihi al-umma, yìí máa ń lapa níbi pé ọkàn rẹ̀ pẹ̀lú ọkàn àwọn onítìbí wọ́n máa ń lẹ́pọ̀, wọ́n máa ń jọra wọn, yìí máa ń níbi ìkọ́ṣe tí ò sí tàbí ṣùgbọ́n nígbà tí yẹn bá gbìyànjú láti sọ Lárúbáwá, tí yẹn ń kọ́ Lárúbáwá, èèyàn ó padà mọ rí rẹ̀ pé èèyàn padà lò ìṣẹ̀mí kan tó jẹ́ ìṣẹ̀mí àwọn ẹni ìṣíwájú, àwọn sálàfù sọ́lẹ̀, àwọn sọ̀hábà, ìgbésí ayé wọn. Nítorí èèyàn kàn, èèyàn padà máa ka àwọn kútùbù wọn, ìzán àwọn ọ̀rọ̀ nípa wọn, àwọn kútù, àwọn ọ̀rọ̀ nípa wọn, èèyàn máa ka àwọn kútùbù, àwọn tíra tí ń sọ̀rọ̀ nípa àwọn sọ̀hábà. Èèyàn pápọ̀ máa ní ìkọ́ṣe pé kóun dàgẹ́ bí àwọn sọ̀hábà, èèyàn máa ní ìkọ́ṣe pé kóun dàgẹ́ bí àwọn tábìínà, èèyàn máa farajọ wọn. Bí táwọn náà ṣe máa pé gbogbo ìlú tí wọ́n bá colonize, ẹ rí i pé colonisation yìí máa ń lapa lára ìlú náà níbi àṣà. Èdè ló fà á, àkọ́ àṣà wọn, àmì èdè wọn ló padà di pé a máa rí ìlapa wọn níbi ìmúra wọn, a máa rí ìlapa wọn níbi ìsọ̀rọ̀ sí wọn, a máa ní ìlapa níbi ìṣe wọn. Bí tí ṣe máa rí nìyẹn. Ìdáná ká gbìyànjú ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n kọ́ nípa èdè Lárúbáwá, ó wà très important, ó wà très très important. Èdè Lárúbáwá, ká gbìyànjú. Ọmọ gba bac, kọ́dọ̀ ọmọ wa ní yunifásitì, òun kọ́ ni kó má kọ́ nípa èdè Lárúbáwá, kó má pa ní kọ èdè tó ṣe ká ní pé ó jẹ́ èdè ẹ̀sìn ẹ̀. Èdè olú ò bá fi ní ọlá, kò bá jẹ́ ohun tó wúyàn lérí ju èdè tó jẹ́ èdè ẹ̀sìn lọ. Billahi al-azim, èdè tó jẹ́ èdè ẹ̀sìn òun ló padà fi wó èdè ẹ̀sìn, òun èdè tó gbọ́dọ̀ jẹ́ èdè tó gbé yẹn ó gbọ́dọ̀ wúyàn lérí jù lọ, èdè tó ṣe ká ní pé yẹn gbọ́dọ̀ wà fíẹ̀ nígbà tí yẹn bá ń sọ. Ká gbìyànjú ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ṣe kí ni, kí wọ́n tọpa ẹsẹ̀ yìí. Lẹ́yìn tí ń lékún, àwọn ilé kí wọ́n bẹ pípọ̀ tí wọ́n ti dá kalẹ̀. Kódà tí yẹn bá dàgbà gan la, ká má ní àti dàgbà jù. Àwọn sàhábà, ọdún mélòó ni wọ́n ní tí Ọlọ́run fi gbé ànábì dìde? Wọ́n ti kọjá kàrántà inú wọn ju ànábì lọ, àmọ́ wọ́n tẹ ibà, wọ́n kọ́ nípa ẹ̀sìn Ọlọ́run ọba, wọ́n kọ́ nípa ohun tó yé wọn nù Kùránì. Àwọn ń bẹ tí ànábì ó sọ fún wọn nù hadith, wọ́n padà kọ́. Àwọn kan ń bẹ nù Kùránì tó bá wáyé, wọ́n padà béèrè lọ́dọ̀ ànábì. Gbogbo yìí báyìí náà, èdè Lárúbá náà ni wọ́n o, ìran Lárúbá ni wọ́n, wọ́n tó wá ń kọ́ Wọ́n tún ń kọ́ Lárúbáwá nítorí pé ọ̀rọ̀ tí ń jáde tí ń jẹ́ ọ̀rọ̀ Lárúbá kì í ṣọ̀rọ̀ èèyàn, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni wọ́n lè gbàgbọ́ yẹ. Ẹni tí Ọlọ́run ọba fi rán òun ló padà ṣàlàyé ẹ̀ fún wọn. Ìdàkáwọn náà gbìyànjú kámọ̀ ni àti dàgbà àwọn alẹ́ kí wọ́n ń bẹ lórí ìran tí wọ́n bá ti ṣí, ẹ̀já gbìyànjú, ẹ̀já fún kọ ká lọ kọ́ ní gbogbo wọn tán lè bọ̀ wá, ẹ̀já fi kọ́ ká fi lè mọ̀ nípa ẹ̀sìn wa ju bí ta ṣe mọ̀ yìí lọ. A fi kó ní pé àfa lágbájá sọ pé, àfa tàmọ̀dú sọ pé, lágbájá sọ pé, a fi kó nípa báwo la ti pè èyí ìgbésí yẹn. A wà gbé ìgbésí kan, ìgbésí ayé tó dáa, ìgbésí ayé tó ní àlàáfíà, ìgbésí ayé tó yáàyè, kí ọlọ́mọdé dà kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín gbogbo gbìyànjú wa. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run ọmọdé dà. Èyí náà la ṣe ó kéré nu pípọ̀, kọ́ Ọlọ́run ṣe látẹ́wọ́gbà fẹ́mi àti yín o. Àwọn fi dídí àsìkò yìí ṣàdúrà fún àwọn Aláàjì wa méjì, Haji Abdulrazak àti Haji Musa, gbogbo tí wọ́n bá wà, Ọlọ́run ìkẹ́ ìṣọ́ rẹ tó péye, Ọlọ́run ṣàbímọ́ṣọ́ wọn. Ọba oníkẹ́ni, ọba onígẹ̀ni wọlọ́ wọ́n ṣàkóso sínú sáìdì wọn. Ọlá ìpè méjì Ọlọ́run, àwọn náà tá à ń ṣe fún wọn àtàwọn náà tá à ń gbọ́ wa, tá à ń gbọ́ra wa, Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀ fún wa náà. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọ́ Ọlọ́run wọlé dá. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.